Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أيها الإخوة الحاضرون في هذه المجموعة المباركة، فنسأل الله سبحانه وتعالى أن يبارك فينا جميعا. إن شاء الله تعالى أنشأنا هذه المجموعة للمناقشة بعض الأمور حتى يتبين لنا يعني ما هو داخل في الإسلام وليس منه، يعني وما هو داخل فيه ولم نعرف حقيقته بعد. بإذن الله تعالى سنتناول هذه الأشياء شيئا فشيئا، فنسأل الله سبحانه وتعالى أن ييسره لنا جميعا. A sálámà sí àwa aráalé. So a fẹ́ máa discuss àwọn nǹkan kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa. So torí tá a fi dá gúrùpù yẹn kalẹ̀ nìyẹn, táwa náà bá wo orúkọ rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kó ló ń sábàbí dáadáa fún gbogbo wa. So eléyìí ohun tí yóò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ni. So ohun tí yóò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ni, tí ó jẹ́ pé a ní fẹ́ kó jẹ́ pé bóyá ìtara, tá bá wo direction tó wà lórí group yẹn. So gẹ́gẹ́ bí n tá a kọ síbẹ̀, òun náà ni kó jẹ́ pé everybody wa là á mọ̀ ṣe kí ni, a máa mọ̀ láǹfààní àti máa contribute. So but pẹ̀lú ẹ̀rí, so ti yẹn sìn. So ká dẹ́ jọ nítorí Ọlọ́run Ọba, ká sọ́ra níbi bóyá ká máa sọ̀rọ̀ òdì sí ara wa. So torí tó ní ṣe pẹ̀lú ìjọsìn ni. So ohun tí ó bá dẹ̀ ní ṣe pẹ̀lú ìjọsìn, bó lọ́lọ́run bá ṣe fẹ́ ká ṣe àtànábì rẹ̀ sallallahu alayhi wa sallam, òun náà ni àwa fẹ́ mọ̀. So kọ́lọ́run Ọba kó ṣe ń rọrùn fún wa. Eléyìí tí a ti kọ́ nínú kéwú, kọ́lọ́run Ọba kó bá fi bárkà sí. So inshallah àwọn nǹkan kan wà tó jẹ́ pé a fẹ́ máa discuss tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa, èyí tá a mọ̀ ń bẹ̀ àti eléyìí tó jẹ́ pé a ti gbọ́ rí àti èyí tá a ti gbọ́ rí rárá. So in case ìgbà tí ó bá padà wá bá wa náà, so oníkálukú náà ó ti wà prepared, a ti mọ ohun tí bí oníkálukú ṣe fì sí láti ilẹ̀ tẹ́lẹ̀. So kọ́lọ́run Ọba kó ṣe ń rọrùn fún wa. So tí a bá wo ohun tí ó wà ní ojú amóhùnmáwòrán yẹn láì ní fa ọ̀rọ̀ wa gùn rárá, òun náà ni pé ohun tó wà níbẹ̀ náà ni pé kí ni a kọ́kọ́ ṣe àdúrà fúnra wa pé taqabbala Allahu siyamana wa qiyamana wa sa'iri a'malina salihat fi hadha ash-shahr al-mubarak. Kí Ọlọ́run bá kó dákun kó gbà lọ́wọ́ wa ààwẹ̀ wa ni àbí gbogbo ohun tí a ń ṣe ní náfìlà àtàwọn iṣẹ́ olóore, gbogbo ohun tí a ń ṣe nínú ààwẹ̀ yìí, kọ́lọ́run bá kó gbà ní ìjọsìn ní ọwọ́ wa. So inshallah ta'ala, ohun tí a fẹ́ béèrè lénìí tí yóò jẹ́ n tá a fẹ́ discuss lé lórí, òun náà ni pé yàní awwalu amrin, alákọ̀ọ́kọ́ issue nunakishuhu fi hadhihi al-majmu'ati huwa, issue alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ discuss nínú group wa, òun náà ni pé kí ni o, man humu shi'a wa madha ta'rifu anhum. Àwọn owó gan tiẹ̀ ni wọ́n ń pè ní shia gan láàrin àwa tá à ń pera wa ní mùsùlùmí, àwọn wo ni wọ́n ń pè ní shia? Then kí ni àwọn nǹkan tí oníkálukú wa ti ní ní experience ní ipa wọn? So eléyìí náà ni ìbéèrè tí a jù sí ilé, kí Ọlọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún wa. So kájọ ohun tí oníkálukú bá ní ní experience ní orí ẹ̀ kó tó di pé a máa ṣe kí ni, a padà tún máa continue. So kí oníkálukú wa náà kájọ ká contribute. So ká má dákẹ́ lásán, kọ́lọ́run bá kó fi àlùbáríkà sí ìmọ̀ tí oníkálukú wa kọ́. Wasalaamu alaykum wa rahmatulah.